Kí la fẹ́ sọ lálẹ́ yìí? Òun ni ìjọba Nàìjíríà. Gbogbo ẹ̀yin foundation. Àwa ń wò pé ó yẹ ká bi ìjọba léèrè. Ìjọba Nàìjíríà, ẹ dákun, a fẹ́ bi yín léèrè ni. Ṣé ọpọlọ yín ṣé kò dàrú? Ẹ dákun, ìbéèrè ni o, ìjọba Nàìjíríà o. Ẹ dákun, ìjọba Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà à ń bi yín léèrè, ẹ dákun. Etí yín ṣé ń gbọ́rọ̀ àbódi? Ẹ dákun, ìjọba Nàìjíríà, à ń bi yín ni àwọn mẹ̀kúnnù. Ojú yín kàǹgbà kàǹgbà, èyí tó lójú tó rí náà nù yín, àti tí gbé ó tèkó tó rí nǹkan nù yín, àti títí ẹ fẹ́ yọbọ́ nù yín, ṣé ẹ̀ ń rí náà? Ẹ̀ ń rí náà, ẹ̀ ń wo Nàìjíríà. Ẹ dákun, ẹ̀yin aláṣẹ wa, a fẹ́ bi yín, ṣé ẹ sàárẹ̀? Ẹ dákun, abẹ yín ni, ẹ̀yin aláṣẹ Nàìjíríà, tẹ́ gbé Nàìjíríà dání pátápátá àti gbogbo stéètì. Ṣé làákà yìí sí ọ̀dàrú? Sọpọlọ yìí ṣe function. Ẹ bá ń wá rí bẹ́ẹ̀, èyí sì. Ẹ jáde owó ẹ̀yin aláṣẹ Nàìjíríà, gbogbo òkúlẹ̀ ń lọ, ebe gbogbo òkútẹ́ ẹ dí owó wa kó lọ, ebe ẹ rí bí wọ́n ti ń ṣe. Bàbá sí àwọn olùdókòwò foundation, àfàwọn ẹlẹ́gẹ́. Ẹ ń lọ, owó wa lẹ̀ ń kó lọ gbogbo òkú ni. Ẹ dákun, afẹ́ bí yín, ẹ dákun, ẹ̀yin aláṣẹ Nàìjíríà, kìí ṣe ewu o, ẹ dákun, ṣé ẹ orí? Ẹ dákun, à ń bí yín ni, ṣé ẹ lórí tẹ̀yà máa rò? Èé ṣe torílẹ̀-èdè Nàìjíríà ń rí báyìí? Àwọn ìlú tẹ̀ ń jí owó kó lọ, tẹ̀ ń kó owó wa lọ, owó eléri, owó ẹlẹ́mù, tẹ̀ ń lọ kó pamọ́ sọ́dọ̀ wọn lọ́hùn. Èé ṣe tẹ̀ rí àríkọ́ṣe lọ́dọ̀ wọn lọ́hùn pé bí wọ́n ti ṣèlú wọn ká ṣèlú tiwa bẹ́ẹ̀? Èé ṣe tẹ̀ rí ọgbọ́n nìkan? Ẹ dákun, ẹ̀yin aláṣẹ Nàìjíríà, ẹ dákun, ìbéèrè ni, ẹ dákun, ìbéèrè ni. Kò yé ọmọ Nàìjíríà, wọ́n wá papọ̀ rán mi pé ká béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ gbádùn? Àbí ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ kọ́ ni? Àtẹ̀yìn governors, ṣé ẹ ní làákàyè? Gbogbo òkúta ẹ̀ máa travel lọ, gbogbo òkúta ẹ̀ máa kiri kí dáadáa tẹ̀ rí lọ, èé ṣe? Kí ló jẹ́ sọ́sọ́dọ̀ wa nìyí? Ẹjọ́ kàwé dáadáa bẹnu yín. Ẹjọ́ ọpọlọ rẹ̀ pé bẹnu yín. Ẹ kàwé, ẹ ka ju ìwé mà. Èyí wá sí. Kí ló wá dé tí mi rí bẹ́ẹ̀? Àṣẹ.
Nàìjíríà, Nàìjíríà, lana àìnà bìlà bàtọ̀rẹ̀. Nàìjíríà, lana àìnà bìlà bàtọ̀rẹ̀. Nàìjíríà, lana yàtọ̀ bìlà nàkọ̀ẹ́.
Ẹ wo Nàìjíríà nínú ìlú tó ní nǹkan jù láyé, àmọ́ tọ́rọ̀ wọn ò fún wa láwọn eléré. Ẹ wá wo Nàìjíríà o, gbogbo ọmọ Nàìjíríà, wàláyé àrílùwọ̀. Lídà ẹni wàhálà Nàìjíríà, aláwọn aṣáájú. Àlélérí. Eléri là ní.
Nàìjíríà, lana بلا بصر.
Àwa lélẹ́rí tí ń dùn yàn lára Nàìjíríà ni.
Nàìjíríà lana rijlun bila naf'i.
Gbogbo nǹkan la ní, àmọ́ àwa ní ìyà ìlérí wa jẹ Nàìjíríà.
Nàìjíríà.
Aláwọ̀ tó ka ìwé tó rí wọ́n pé ẹ̀yàn mọ́, àmọ́ kò wúlò fún Nàìjíríà.
Lana rasun bila naf'i.
Aláwọ̀ tó ka ìwé ọpọlọ wọn pé, àmọ́ ọpọlọ ni kò wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà.
Bàbá sí àwọn olùjòkó. Bí wọ́n bá ní, wọ́n bá ṣe pé àlàáfíà bá ń bẹ ni, tá a lẹ́ni tẹ́rí wọ́n pé tí nǹkan ò ṣe wọ́n tí wọ́n ò dààmú. Ìyà jẹ Nàìjíríà. Ẹ obi abáyé ni àfáyà ìyá sẹ́kùrọ̀ àrùn rẹ̀ bẹ̀ lọ́wọ́ rẹ̀ bẹ̀. Wọ́n ní dọ̀rọ̀bọ̀ lọ́kùn masalan kọ́ríyà tán àbí àmànàtì àbí àmìnàtì gidi kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Ẹ̀yin àbẹ̀rẹ̀ dàgbà ẹni bá létí tá a fi gbọ́ Kùránì ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí.
يأتيها رزقها رغدا من كل مكان.
Ẹ máa gbọ́ nǹkan o.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Bima kanu yasnauna.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Àbá àwọn ẹlẹ́gẹ́ kọ́dà bọ́ sáré àkàyè náà ni ó ṣe déédéé Nàìjíríà.
Allah.
Ó ní daraba Allahu masalan, èmi Ọlọ́run mo fàpèjúwe lélẹ̀, àpèjúwe kọ́ríyàtà ìlú kan.
كانت
Ìlú tẹ̀mí Ọlọ́run wí.
آمنة مطمئنة.
Ẹ̀jẹ̀ máa ẹ̀yà ní kanat aminatan mutma'inna ọ̀ya.
كانت آمنة مطمئنة.
Ìlú tí mo wí yìí, kanat aminatan mutma'inna. Aminatan mutma'inna.
حفظك الله.
Wọ́n gbádùn, ọkàn wọn balẹ̀. Nínú tí mo wí yìí, Nàìjíríà ló ẹwù gbà kan, gẹ́sà, àlòdù ẹ̀fọ́ ọmọ tí bá lọ léwe. Ẹ bá tẹ̀ bá bẹ̀ sẹ́nu báyìí, èlò wọn rà. Á kó sínú báàgì fún wọn bá mú ni. Ọṣẹ ìwẹ̀, èlò là ń rà á. Wọ́n rọ ọṣẹ ìwẹ̀ fọmọ mi ti ń lọ skul tí ń bẹ bọ́dì níjọ́ náà lọ́hùn. Yìí tó ń bọ̀ lóye tó kọ́sẹ̀ bí. Kí ló wá dé ìjọba Nàìjíríà tó níta wá ń lò ló jábí pé ẹ dákun ẹ̀yin aláṣẹ Nàìjíríà ṣe rí yín pé ọyẹ kí wọ́n lọ tírítì ọpọlọ àwọn tí ń darí Nàìjíríà lọ́wọ́ báyìí. Gómìnà stéètì kọ̀ọ̀kan ẹgbẹ́ wọn lọ àrò ẹ̀yìn ọpọlọ wọn wò. Pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ wọn lọ àrò ẹ̀yìn ọpọlọ wọn wò. Àtorí bí ọ̀bá rí bẹ́ẹ̀, èé ṣe ẹ̀ ń lọ ìlú òyìnbó, ẹ̀ ń lọ Amẹ́ríkà, ẹ̀ ń lọ London, ẹ wò wọn. Bẹ́ẹ̀ bá wá rí gbogbo ẹ̀, ẹ wò Dubai. Dubai yóò ní resources kankan. Ẹ̀yin ló dé bẹ́ẹ̀. La ilaha illallah, tẹ́ bá dé Dubai yẹ wò pé ṣé Maka ní Dubai wò lómi artificial odò, wọ́n sì ní tó lọ gbá artificial sí, kìí ṣe omi wọn, wọn ò lómi. Dubai wá gba gbogbo nǹkan láàyè, ẹ̀yin máa kọjá wá, ẹ̀yin máa kọjá wá, ẹ̀yin máa kọjá wá, ẹ máa wá tà. Wọ́n wá ń gba táàsì lérí gbogbo tí ń wọnú ìlú wọn wá. Àwọn aláṣẹ ti wá, wọ́n wọ́n sùn bọ́dà ni wọ́n Wọ́n ti bọ́dà pa. Ẹni nǹkan kan gbọ́dọ̀ wọlé mọ́ lọ́jọ́ àbí pé sọpọlọ yín sí ọ̀dà rú. Ìrẹsì tí ẹ̀rí ni ẹ̀ lè jẹ́ ọlọ́wọ́ bí àwọn ìyàwó yín, àwọn ọmọ yín kò lè jẹ̀rẹsì ti Nàìjíríà. Appendix yọ pààyàn. Wọ́n máa la ìyà yín kálukú wa, wọ́n máa kó òkúta jáde. Ẹ̀yin aláṣẹ Nàìjíríà, àwọn obìnrin lọ́jà máa bí pé ẹsẹ̀ gbádùn.
ضرب الله مثلا.
Bàbá wa ẹlẹ́gẹ́, ìrẹsì Nàìjíríà ńlọ́yẹ̀ kọ́ ya pọ́ńtọ̀ pọ́ńtọ̀ èló ni 3,000 ní ìrẹsì Nàìjíríà kó kán ní wọ́n jẹ́ 28 nísìn. Foreign rice wọ́n lọ bí 40. Ọmọ Nàìjíríà bó la fẹ́ wọ̀ lọ́jà bí pé ẹ dákun, ẹ̀yin aláṣẹ Nàìjíríà, ṣe ẹ̀yà wèrè?
ضرب الله مثلا.
Ó yẹ ká bí ní èrè gbogbo aláṣẹ Nàìjíríà pé ṣe ẹ gbádùn, ṣe ẹ̀yà wèrè, ṣé rí yín pé.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها
Ìgbédúró èèyàn máa ṣáà. يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف. Ọlọ́run o.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
Ọlọ́run jẹ́ òjèrè ara rẹ̀. Ẹ wò Kùránì tí.
فكفرت بأنعم الله وذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ẹ kí kò sí Ọlọ́run. Ah, ó lè èmi Ọlọ́run.
وضرب الله مثلا كانت آمنة.
ضرب الله مثلا قرية. Èmi Ọlọ́run ọmọ bàgbéjúwe lélẹ̀ èwo ní rí قرية ìlú kan, òun náà ní Nàìjíríà.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
À ń bẹ nínú kẹtẹ tẹ́lẹ̀, bàbá wa ń gbà Múrítàlá, ẹran Múrítàlá máa ń bẹ, aago Múrítàlá máa wà, èló là ń rà ńgbà lè yá dé ọlọ́wọ́ kí àwọn Múrítàlá wọ́n wá dé àgbo jáde, wọ́n ní àgbo Múrítàlá èló là ń rà, adìẹ Múrítàlá ń bẹ èló là ń rà, aṣọ Múrítàlá ń bẹ èló là ń rà ńjọ́ náà. Ẹ̀yà aláṣẹ wa tó ní bàbá Nàìjíríà, sẹ́ni yìí pé ṣe é máa ṣí èrè. Ẹ dákun, à ń bi yín ni, ṣe é yá wèrè? Ẹ dákun, ìbéèrè ni o. Torí bẹ́ẹ̀ bá ti pẹ́ wá gbádùn ni aláṣẹ Nàìjíríà, tẹ́ ẹ bá gbádùn ni èé ṣe bó wọ́n ń ṣe l'Amẹ́ríkà, ibẹ̀lẹ̀ jíwó wa kó lọ ẹ̀ béèrè pẹ̀lú ọ̀hún. Ijó wọn kó nǹkan àlòkù, ijó wọn wá kó wá bẹ́ẹ̀, wọ́n wá wo dumping place tí wọ́n kó nǹkan sí láìda ọkọ̀ tó bàjẹ́ nǹkan ọwọ́ bí wọ́n kó sí wọn ní ẹ kó lọ Nàìjíríà, àwọn aláṣẹ wọn wèrè ni wọn, àwọn tẹ́lẹ̀sìn ìrúwù náà kúkú ohun tó bẹ̀ kí wọ́n béèrè. Wọ́n wá kó gbogbo rédèrèdè ìlú kan, wọ́n wá kó wá Nàìjíríà. Aṣọ àlòkù ẹ̀ẹ́dẹ́dẹ́ mọ́kàkẹ́rí, ẹ̀ẹ́dẹ́dẹ́ lóòbó kẹ́ bá aṣọ àlòkù tí wọ́n ń lago sí ẹ̀ẹ́dẹ́rí. Mo dé lóyìnbó, mo rìn kí torí kí n bá àwọn tí mo rìn bí òní wọ́n ti ń lo aago sí kíní lójú wọn. Àlùfáà alájìwá méjì dárídà ní ẹ̀ bá fẹ́ ra nǹkan níjọ́ Sunday, bó wọ́n ti kọjá wọn ẹ Sunday market, aṣọ àlòkù. Ẹ wo Nàìjíríà lẹ́bàá rọ́pò àlòkù ń bẹ kú tọ̀rọ̀ ní sí àbá bẹ́ẹ̀ bá débẹ̀ ó tó ìyá yín sí Maiduguri tí wọ́n kó ọkọ̀ àlòkù kalẹ̀ pé ìyá yín náà ní ọ̀dọ̀ Nàìjíríà yín náà ló fi. Ìyẹn wá jẹ́ abéèrè lọ́dọ̀ àwọn aláṣẹ wa pé ẹ̀yin aláṣẹ wa, ẹ dákun, ṣe é máa mutí? Ẹ dákun, ẹ wòlúwa ní ìjọba Nàìjíríà, àwọn òṣìṣẹ́ ẹ̀rí wọ́n ti ń ráre ní ẹ̀ fún wọn lówó.
Ti harahara kí pẹ́ẹ́fẹ́ dépò ẹ̀ mọ̀ sí kàrẹ̀ mọ́ gómìnà ẹ̀ mọ̀ sí kàdé mọ́ àtàwọn ajá yín tí wọ́n ń gbóúnjẹ́ náà pé ẹ gẹ́gẹ́sẹ̀ ó tó gẹ́ àwọn arẹ́ nìkan mọ́ nǹkan ṣe iṣẹ́ ẹ̀ sí èrè.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان
Ee. Aago 9:30 láti gbà.
وأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Mọ́rọ̀ sí ara rẹ̀, Kùránù dùn ké púpọ̀. Kùránù dùn ké púpọ̀. Orí. Ọ̀dọ́dọ́bà lọ́wọ́ màdàlá kọ́ríyàtà. Ẹ̀wọ̀n kan. Kánàtì àmìnàtà mutma'inna. Ẹ̀wọ̀n. Yàtìyà yàtìyà kọ́ yàtìyà rizquha ragadan min kulli makani. Ẹ̀wọ̀n kan. Fakafarati bi an'ami Allahi. Ẹ̀wọ̀n. Fa'adhaqa Allahu libasa al-ju'i wal-khawfi bima kanu yasna'una. Yẹ́nì bá wà jọ sórí ìdúró.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Kùránù dùn púpọ̀. Orí asọ́dọ̀sì ó ṣeun. Ọlọ́run wá ní ìlú yìí wọ́n ń gbádùn, wọ́n ń rí ìkẹ́ ẹ̀. Wọ́n sì ń gbádùn ayé wọn.
كانت آمنة.
Àwọn tíṣà ajẹ́wọ̀ àná wàlẹ́ yìí Ọlọ́run ni wọ́n ẹ̀wù yàtọ̀ fi jẹ àwọn tíṣà lónìí. Gbogbo tí ẹ sì dà ọ̀dọ̀ tíṣà lẹ́yìn gbà kọjá. Gbogbo tí ń darí ayé lónìí ọ̀dọ̀ tíṣà lẹ́yìn gbà kọjá. Kódà nílùú Maka ọ̀dọ̀ tíṣà wọn gbà kọjá. Èmi ò rí nìkan tí ẹ ti gbọ́dọ̀ tíṣà kọjá. Ṣé bó tiẹ̀ kẹsà àwọn tíṣà ní ọ̀gá? Gbogbo àlìkáwà ní tẹ́ ẹ ṣe ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ ń gbogbo ló mú kí gbogbo oní onílé gbogbo tíríìtì tẹ́ ẹ̀ rànjú kí ń jọ náà tómi rẹ̀ nínú yín bí ọ̀dẹ̀ nínú pósítà. Ẹ ń bọ̀lẹ̀ wá wà. Ẹ dákun, ẹ dákun, gómìnà stéètì àti gbogbo stéètì yẹn yẹn, ẹ dákun, à ń bí yín ni, ẹ dákun tó lọ lọ́hùn torí èèyàn máa béèrè ìgbà tí ọba yìí o. Ẹ dákun, pírẹsidẹ̀ntì wa, ẹ dákun, èyí ṣe tí gbogbo ẹ̀ ń dàrú báyìí.
Tí ẹ sùn ni.
Ṣé ẹ wá sùn ni?
Sọ̀rọ̀ sókè.
Ẹ dákun, ẹ máa ya àwọn bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀ àìgbọ́n tẹ̀ ń wí gan.
Sọ̀rọ̀ sókè.
Ẹ dákun, ẹ máa sọ̀rọ̀, ẹ máa nígbà tó yín ń kùn. Ẹ jẹ́ agbọ́n tẹ̀ ń bá wí màá and then and so jẹ́ sọ̀rọ̀ gidi kágbọ́n tẹ̀ ń wí. Nígbà mi ẹ rẹ̀ ní jàgì bí kíní ẹ jẹ́ sọ tó dáa kágbọ́n tẹ̀ ń sọ. Ẹ máa sọ̀rọ̀ sókè.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ sọ sókè kíkà gbọ́ngbọ́n tẹ̀ ń wí. Gbogbo òlu wa dàrú, gbogbo ẹ̀ wá wó kí yàn. Bọ̀dà wa lọ báyìí. Kánẹ́tì àmìnẹ́tà mùtìmẹ̀ẹ́nà ẹ̀rọ wí bẹ́ẹ̀.
كانت آمنة مطمئنة.
Àbábẹ̀gẹ̀rí ni ìlú tẹ̀lé Ọlọ́run ọba wí yìí, àfáwẹ̀ ẹlẹ́kẹ́ ìlú tí mo wí èmi Ọlọ́run àmìnẹ́tà mùtìmẹ̀ẹ́nà, inú kẹ́ ni wọ́n wà, inú dẹ̀ra ni wọ́n wà, wọ́n sì ń gbádùn.
حفظك الله.
Àmọ́
فكفرت بأنعم الله.
wọ́n wá yá ayọ̀ pọ̀ra, wọ́n fà yìí mọ́ọ́rẹ́, wọ́n fi bàkẹ́ mi Ọlọ́run lè jẹ́ Nàìjíríà ni wọ́n bàkẹ́ Ọlọ́run jẹ́ lórílẹ̀ Nàìjíríà. Àwọn eléyìí wa wọn bẹ̀rù Ọlọ́run rárá. Mùsùlùmí tí bá nínú wa Kùránì òye wọn má rárá, wọn kàn gbọ́ ni, wọ́n kàn gẹ̀ fìlà òsì wáyé dì ní. Bí ìbá ṣe pé àti ìwùlá àtọ́lọ́wọ́n bá wí, ó yẹ ká máa na gbogbo gómìnà stéètì àbáwọn pírẹsidẹ́ǹtì, ká délẹ̀ dè wọ́n, ká nà wọ́n, ká má kọ ìbọn táwọn sójà kúra ní kí wọ́n pa àwọn ọmọ ẹni tí wọ́n bá pa yóò sẹ́kọ̀ àwọn kan. Ìwà ìlúwa ni wọ́n hù. Àwọn ọmọ yín mélòó, àwọn ọmọ yín mélòó ẹni bẹ Nàìjíríà ma? Wàláhì làásìm, ọmọ Nàìjíríà ẹ̀rọ mú wọn ti kó gbogbo ọmọ wọn kó Nàìjíríà lọ. Bọ́bá lè bàjẹ́ kọ́ bàjẹ́ ni wọ́n bá lọ yìí o, bọ́bá lè dàrú kọ́ dàrú níjọba Nàìjíríà bá lọ báyìí pé ọmọ ẹ̀wọ̀n kẹyọ̀ kan sí Nàìjíríà mọ́. Èmi rẹ̀ làwọn Nàìjíríà Èmi rẹ̀ òun náà láàṣẹ làákàyè. Àwa láàmà fọ́ra wa létí láàmà gbára lójú gbà wọ́n bá tún dìbò mí nísìnyí. Àbọ̀ sẹlẹ̀ kejì no ó yẹ kó sẹlẹ̀ kẹta. Kọ́nà àwọn ti mú déètì ìbò tí ń bọ̀ tẹ́ gbogbo wa yóò mọ̀ báyà ń bẹ̀ láyé ni wàláhì wọ́n ti sọ déètì láàárọ̀ yìí. Ẹ lọ́pọ̀ ẹ̀wọ̀n kẹ́ ẹ̀yìn jẹ̀mọ́ ẹ̀yin mẹ̀kúnnù, ẹ̀yin mẹ̀kúnnù Ọlọ́run ẹ wo nǹkan. Àìmọ̀ bó ní sáàjì láàárọ̀ láti sin àìmọ̀ ẹ̀ wá mú déètì jọ́ta á tún dìbò kalẹ̀. 2023 London. Fakafarati bi an'amillahi.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
Ya'tiha rizquha ragadan min kulli makan. Ìlú náà ńgbà Nàìjíríà ń bẹ tó bẹ̀rù Ọlọ́run ṣáájú wa, àwọn tó gba òmìnira fún Nàìjíríà wàláhì láwà nínú wọn wí àáfàá ni wọn. Àwọn ni bẹ̀rù Ọlọ́run láyé. Ẹ̀yin tó ní ẹ bẹ̀rù Ọlọ́run mọ́ bẹ́ẹ̀ ti ṣe jíwó Nàìjíríà kú, ẹ sì kó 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 náà, ẹ tún wá ti ń fa àwọn ọmọ yín sípò ní pé káwọn náà tún kó. Ẹ kó owó Nàìjíríà ti di ẹ mọ bí ẹ kò sí mọ́, ẹ sì lọ sin, wọ́n wá lọ sin owó láì sòkú. Ẹ kó owó Nàìjíríà pamọ́ bá odidi 850 million, ó sì bu sínú ilé nísìnyí ya. Ẹni ó kó pamọ́ nínú ilé sì ti kú. Ẹ̀yin jẹ̀mọ́ 200,000 tẹ́ bá kó fẹ́lómi nù wáyé wàláyé ọmọ nàbí tí ó gbà tí ó dúró. Kọ́nà 100,000 ńlá ẹlòmíì tọ́ba lọ ka káńtà tọ́ba lé àwọn tá à ń yí ìkalẹ̀ ọmọ tó ń rí bẹ́ẹ̀. Sínétọ̀ ẹ̀yọ̀ kan, àwọn sínétọ̀ tẹ́ rí ni ń sọ iye owó sùn wọn fún yín nísìnyí, yín sì sọ bí wọ́n ti ń gbà fún yín torí déwájú ìdẹjọ́ pé bolo ti rí ń bẹ lọ́dọ̀ mi ní wọ́n ra jòkó lẹ̀ mo ṣe rìsáàjì ara wọn kan ni mo pè. Kẹrì pé ìyà ń jẹ ọmọ Nàìjíríà, òṣìṣẹ́ wa ń gba àyà nínú àwọn òṣìṣẹ́ tí ń kọ́ gbogbo àwọn tíṣà tí ń bẹ láyé lónìí. Dàpọ̀ Ọlọ́run má jẹ́ ìyà ó jẹ wọn àtàwọn ọmọ wọn.
آمين.
À ń kẹ́sùn bá àtàwọn ti lọ nínú gbólómi ti lọ kọ́ wọn. Ọ̀rọ̀ gádà jẹ́ ọ̀sẹ̀lẹ̀ wọ́n wà bí tí wọ́n gbà tó gbọ́dọ̀ délé. Ìlú náà lẹ́wàá fún wọn. Ẹ wá wo etí sínú kan gbà lóṣooṣù ní wọ́n gbà yọ àgbà fún ẹ̀fọ́dún kan. Afa gari.
الله.
Fakafarati bi an'ami Allahi.
فكفرت بأنعم الله وذاق الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ẹ máa bá ń ké Kùránì ni. Afẹ́ ẹlẹ́kẹ́ Ọlọ́run nígbà wọ́n wá fi àìmọ̀ oore wọ́n fi ba gbogbo ìdẹ̀ra tẹ́mi Ọlọ́run ṣe fún wọn jẹ́ lórílẹ̀ Nàìjíríà. Fa azaka Allahu libasa al-ju'i wal khawf. Mo wá lábọ̀ wọn lọ́rùn, mo dáa fún wọn, mo ní kété lọ́wọ́ náà. Ìmọ̀ ní ọ̀rá rí. Aṣọ ebi àtàṣọ ẹ̀rù. Ẹ̀rù ọmọ bá yín bí ọmọ pa yín. Ẹ̀yin jàmá, ó dé àbí òde? Ẹ̀yin jàmá, ó dé àbí òde? Ebi wáyé wá àbí ọ̀wáyé wá?
ولنبلونكم
Ẹ̀rù wáyé wá àbí ọ̀wáyé wá? Ń bẹnu lè kó kan yóò ní mo ti láǹkà tó sọ̀kalẹ̀ náà wọ́n sọ sójà. Wọ́n yà náà wọ́n mú kínní ìlérí táǹkì kọ́nà ń gbòdé mọ́. Àgbàmọdé yà náà wà ní wọ́n á sọ̀kalẹ̀ wọ́n ẹsẹ̀ wọ́n á dé wọ́n pa nǹkan mi dé. Wọ́n lè kìyàn wọ́n lè wá kó jiyàn gbé lọ. Wọ́n kidnapper la ilaha illallah. Gbọ́ làwọn lọ báyìí. Fàzàkà Allahu libasa al-ju'i wal khawf. Wọ́n wá lábọ̀ wọn lọ́rùn. Èmi ọ̀rọ̀ wa dábọ̀ wọn, mo dábọ̀ wọn lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí.
بما كانوا يصنعون.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí máa ká yẹ́sì náà wúnà pẹ̀lú tí wọ́n ṣe ní o. Our problem in Nigeria is our leaders.
أدعو المجيب إلهي يديم لنا بالخير الدنيا ودينا على نجيا.
Ee. Ee. Ee.
أدعو المجيب إلهي يديم لنا بالخير الدنيا ودينا على نجيا.
Ee. Ọlọ́run o, abúlé Nàìjíríà, abúlé wọn ọmọ ọba lọ́wọ́ àwa ń rù, ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin ń sanra. Wàláyì, ilé ọjẹ́ yín. Kọ̀sọ́gbọ́n kìí ṣàdúrà. Gbogbo fọ̀nbẹ̀fọ̀nbẹ̀ tẹ́ kó wá tẹ́ fi jẹ́ ni, ilé ọjẹ́ yín. Abẹ́ gbàgbé ní ilé ọ̀rọ̀ wa yín.
Ó ti láwọn kan síwájú lẹ́yìn náà.
Ó ti láwọn kásá nígbà wà lẹ́yìn náà. Àfáàyà àlọ́jẹ̀. Ìwọ jókòó, àfáà ni wọ́n. Wọ́n dó.
ما لي هذا مملكة.
Jókòó lẹ̀. Èsè èsè ìlú tá a wà nù ẹ̀yọ́ orílẹ̀-èdè Nàìjíríà èsè.
وما لي هذا الحكومة.
Èsè ìjọba Nàìjíríà, kí ló dé?
قد جاءوا حكومة من أهل سياسة.
Ìjọba Nàìjíríà, àwọn kan ti ṣe rí, àwọn kan òṣèlú wọn èsè Nàìjíríà. Òmìnira yín ẹ̀rí, àwọn kan ni wọ́n gbà. Níjọ́ náà. Now,
دولتهم للفقراء.
àwọn tá a wí ìjọba wọn, wọ́n ṣe nítorí àwa aláìní ni àwa aláìní.
وأمره خير للفقراء.
Àṣẹ wọn, wọ́n ṣe gbogbo wàhálà wọn, ọ̀rọ̀ wọn nítorí àwa aláìní ni.
وهم يبكون ببكاء.
Báwọn tálíkà bá ń ké, bí mẹ̀kúnnù bá ń ké, àwọn ìjọba tá à ń wí níjọ́ náà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà sì ní gbádùn, àwọn náà máa sunkún.
ويحزنون بحزن.
Bí mẹ̀kúnnù bá banújẹ́, bá ti ń banújẹ́ lónìí tí gbogbo ẹ̀ lé kankankan láti fẹ́ ríra kankankan, gbogbo stéètì kankankan, kí ló dé ẹ̀yìn jí owó kó? Bẹ́ẹ̀ ni bá fẹ́ wọ ọmọ ẹ̀ a ní bí n bá dé àwọn ọ̀nà máa tún ṣe. Ẹ dákun, ẹ lọ́ọ́ gbé láti di oṣù alóore, ẹ máa lọ pàkátà bẹ́ẹ̀ bá ní jáàmù.
ويحزنون بحزن.
Ẹ dákun, ẹgbẹ́ láti ògbó olówó, ẹ máa lọ kẹ bá boyún, ẹ ń bá boyún lọ ní nǹkan bí aago 6, ìyànà òjèrè ní òbí mọ sí.
ويحزنون بحزن.
Àwọn ìjọba àjọ náà, wọn a máa banújẹ́ báwọn tálíkà máa banújẹ́.
ويضحكون بدهك.
Àwọn ìjọba àjọ náà òṣèlú ni wọ́n. Dábàá rí pé inú mẹ̀kúnnù dùn, inú tiwọn náà wà dùn. Ẹ̀yin tó ní inú àwa mẹ̀kúnnù ń bàjẹ́, inú tiyín sì ń dùn. Ẹ tọ́nà sí ma torí pé kí bàálù lẹ̀ yóò gùn, gbogbo bí ẹ bá lọ bàálù lẹ̀ wọ̀. Ẹni mọ̀ kí bàálù lẹ̀ wọ̀.
ويجلبون الراحة للأفراد.
Àwọn ẹjọ́ náà wọ́n mọ ẹ̀rí. Gbogbo tí ọba máa ṣẹlẹ̀ kọ̀ọ̀kan wọn láǹfààní náà làwọn sáré.
ويدفعون المفاسد.
Gbogbo tí ọba sì ba nǹkan jẹ́, tí ọba ba ìlú jẹ́, tí ọba da ìlú rú, ẹ̀fà òun àwọn ti dànù, wọ́n fàyà sẹ̀, wọ́n ti kú pé àwọn tálíkà tí wọ́n ní kankan, tí ọba ṣe wọ́n fàyà sẹ̀.
ويعدلون بين الرفيع والوديع.
Àwọn ìjọba àjọ náà wọ́n sì máa ṣe dọ́gbadọ́gba láàárín ẹni tó ga àti ẹni tí ó jẹ́ nǹkan kan. Ẹ̀rí àgbákò ń bẹnu ayé ní bẹ́ẹ̀ nìkan. Báwọn ọmọ olówó kan bá pààyàn nísìn, ẹ máa gbúrú ẹ, ó ti dé lu èbó, ẹni tí ó pààyàn ní ẹsẹ̀ wọn ẹ. Ọmọ tálíkà ló ṣe àgbákò ẹ.
ويعدلون بين الرفيع والوديع وكانوا أمرهم شورى.
Wọ́n ṣe nǹkan náà tó ti dọ́gbadọ́gba láàárín ẹni ó ga àti ẹni ó kúrú, ẹni ó jẹ́ nǹkan, ẹni tí ó jẹ́ nǹkan. Ọ̀rọ̀ wọn sì ní Wọ́n béèrè lọ́wọ́ àwọn mẹ̀kúnnù, ẹ dákun, a fẹ́ sọ kínní ìdí ₦20, ẹ̀yin mẹ̀kúnnù ká sọ di àwọn ọjọ́ náà béèrè, ẹ̀yin tó ní ẹ̀ béèrè ma. Bàbá wa Dáfúlàní ẹ̀wòye epo jẹ́.
ويكون أمرهم شورى.
Àwọn òṣèlú ọjọ́ náà tọ́lọ́wọ́n bá yọ́nú sí. Ẹ̀kúnnù amúrú shura, wọ́n ṣe sáwúrà ní ẹbí àwọn ẹ̀kọ́ ya ẹ̀ka àwọn mẹ̀kúnnù wa káwọn náà jókòó. A fẹ́ ṣe báyìí, bóò ní sẹ́yìn ọ̀tẹ̀ yìí lọ́rùn. Ah, ẹ má ṣe 20 o, ẹ má ṣe 20. Ẹ dákun, ẹjọ́ jẹ́ 16. Àwọn kan tó bóò ní 16 tẹ́ tó yíwú pọ̀, ẹjọ́ jẹ́ bí méje méje lẹ́fẹ́ méje ní ọ̀rọ̀ gbọ́ àwọn àlùlọ́run wọ́n sì sáyẹn ọ parí. Bàbá Dáfìlà ní ẹgbẹ́ nìkankan ẹ sáwọ́ bọ́dà hàn ẹ sì ti pa bámú.
ويكون أمرهم شورى.
Abẹ́bí bàbá wa ẹ dákun sẹ́rí yín pé.
ويكون أمرهم شورى.
Ọ̀rọ̀ wọn máa ṣe sáwúrà lérí ẹ̀ ní àwọn èyí sáyé ṣòfin gbọ̀n bẹ́ẹ̀ tí ń ṣe wù ẹ o gbogbo gbà pé yìí ni kò sómi ẹ̀rọ à ń gbẹ́ kànga ni bọ́bá dé inú ẹ̀rù níṣẹ́ adára omi kún àtúndì pọnmọ́ àtúmọ̀ bẹ lọ́wọ́ òjò níbo la wá ń lọ ẹ àsìlálàsẹ̀ èéṣe ṣé èèyàn kọ́ làwọn tá à ń bẹ nìyí. Ẹ̀yin sínétọ̀ ẹ̀ wá ń kó ẹ̀gẹ́ kalẹ̀ pé gbàdé ẹ̀ ń ṣe ẹ̀pámẹ́ǹtì ẹ̀gẹ́ ẹ̀yin sínétọ̀ tẹ̀ ń kẹ́gẹ́ kalẹ̀ wọ́n dákun abẹ́ bí yín ṣé ẹ̀ yá wèrè.
ويكون
Ọmọ yín mélòó ní yan gàrí? Ẹ bẹ̀rù Ọlọ́run ní sínétọ̀, ìyàwó yín ṣe yan gàrí? Ẹ sì padà yan gàrí bẹ́ẹ̀ ló ń bí ẹ.
أمرهم شورى.
Ọ̀rọ̀ àwọn olóṣèlú jọ náà, àwọn wọn gba wọn ṣe sáwùrà ní ẹ̀yin tó ní ẹ̀ bá wa ṣe sáwùrà mọ́, ẹ̀ bá wa ṣe sáwùrà ẹ̀ ń jẹ́ mọ́. Basic salary ìtí ìdówó oṣù sínétọ̀ kọ̀ọ̀kan, basic salary ń jẹ́ 2,484,245 naira 50 kobo. Owó oṣù wọn nìyẹn. Owó oṣù wọn nìyẹn o. Wípé gbowó oṣù ẹ máa gbọ́ yòókù nínú. A hardship allowance ₦1,242,122 70 kobo.
Allah.
Ẹ̀yin tẹ́ bá máa nǹkan tẹ̀ ẹ máa tẹ̀ èyí wọn náà kún ẹ bá mú yàrá lẹ́kọ̀ọ́ tó yá ó yá.
كلكم راعي.
Wa nahnu ra'iyyatun.
ونحن رعية. وكل يلاقي ربه فيحاسب.
Ọ̀yá yìí àfa dáadáa.
راعي.
Gbogbo yìí ládàá jẹ yáyá èmi tí mo jókòó yìí ládàá jẹ ní mi mọ́lọ́mọ nulẹ̀ mọ́níyàwó nulẹ̀ Ọlọ́run sẹ́wọ́n mi ti ń dà wọ́n jẹ.
كلكم راعي.
Gbogbo yìí adára jẹ ní yín pátá.
كلكم راعي.
Mágàjì àdúgbò adarajẹ ní ọ́.
كلكم راعي.
Ọba àlú adarajẹ ní wọ́n.
كلكم راعي.
Ọkọ adarajẹ ní ọ́ lọ́dọ̀ ìyàwó rẹ̀ mẹ́rin lóní, mẹ́ta lóní, méjì lóní, ẹyọ̀kan lóní, adarajẹ lóní.
كلكم راعي. ونحن رعية. فكل يلاقي ربه فيحاسب.
Wa kullu yulaqi rabbahu, kálukú náà pàdé Ọlọ́run ọba rẹ̀ fáyọ̀ hasabu afáwọ̀ ẹlẹ́kẹ́ yọ wá sí ògbó lòun ti ṣe. Ẹ sì rẹ̀ sẹ́nẹ́tọ̀ mi ò rù ẹ̀gẹ́ báyìí déwájú Ọlọ́run. Èyí tí mo hákù láyé ní Ọlọ́run.
فكل يلاقي ربه فيحاسب. فكل يلاقي ربه فيحاسب.
Wàláhì bí ó ti rí o.
Allah.
Àbọ̀ ọlọ́jẹ̀.
Akramakallah.
Furniture allowance.
Akramakallah.
Ẹgbà ẹ lọ furnish inú ilé senator nù ẹwọ́n tá a ti ń síbọ̀ ẹgbà Ẹ lọ fọ́nẹ́sì lé èyí tẹ́yìn ti kan sí aláti bí ọdún bíi 14 tí ìdún ti ba ayé ẹ̀jẹ̀ Tinubu tásọ̀ rẹ̀ yàtọ̀ nǹkan. Ẹ máa wo nǹkan. Furniture allowance 7,452,736 naira 50 kobo lóṣooṣù ni o.
Lóṣooṣù ni wọ́n ṣe ń ká wọn. Ó sì máa gbà nù.
Ibo lè yóò ti wá lọ́wọ́ tún títì ṣe? Ibo wọ́n sì wá ṣe títì tá a lò ló 30 ọdún tí ò ní rú? Nbọ lẹ́ ti rí yín? Ibo lomi ẹ̀rọ ti kárí yín níbi owó yìí? Mọ́tò sínétọ̀ mi tẹ́ bá wò báyìí, bóyá 200 plus million. Ẹ bá wọnú inú ọgbà sínétọ̀ mi, ẹ bá wọ́n ti kó ọkọ̀ kábẹ̀, ẹ kà wọlé ní ìwọ lọ́hùn kọ́dà kó bùnmi lélẹ̀ yìí lọ́ọ́ tà ní ìsìnkú sí sọ́ọ̀bù. Sẹ́yìn wá nípàdé Ọlọ́run, sẹ́yìn ní sílùú ẹ̀sẹ̀ ní díyà wájú Ọlọ́run, gbogbo aláṣẹ Nàìjíríà, ọ̀nà wọlé fẹ́ gbà.
إني أحب بلادي.
Èmi mo fẹ́ràn ìlú mi púpọ̀, mo fẹ́ràn ìlú mi.
لا حياتي ومماتي أرجو لها كل خير.
Gbogbo tí n wá fẹ́ fún ìlú mi, stéètì mi yányá, gbogbo tí ń jẹ́ oore ni. Ẹ̀yin aláṣẹ ẹ̀dẹ̀ ẹgbẹ́ stéètì wa dání, ẹ̀rọ oore rò wá rárá. Ẹ bá rò wá ní ẹ sọ̀nà wa, àwọ̀ àárín. Afẹ́lẹ́kẹ́ àárín lọ́gbọ̀n ọdún kò ní hù. Abẹ́ni wọn gbé títì fún. Lápèjúwe wọ́n ní 1 billion. Àmọ́ òun yẹ báyìí wá, nígbà wọ́n gba yẹ báyìí lọ́wọ́ ẹ̀, ìdajì owó wọn gbà. Kó lóòótọ́ wá pé káfíńtà, kó tó pa àwọn típà, àwọn bàbá àgbẹ̀tì, wọn tó mọ̀ lọ kó áńdíkọ́ọ̀lì. Kó tó ṣe gbogbo ẹ̀, kó lóòótọ́ rí tiẹ̀. Wọ́n wá ṣe títì ni. Ẹ wà kọ́kọ́ máa ní ah bàbá kọ́kọ́ ṣàdúrà fún wọn, ọlọ́wọ́n máa wà pé ẹ padà fi pé ránṣẹ́ sí wọn gbẹ̀yìn. Ah ah, wọn dá ìgbọ́n náà ṣe, ó sì ọ̀nà yìí. Ah ah, ọlọ́wọ́n tàbí dá gómìnà ọ̀nà yìí dá gbọ́. Nígbà bá kọ́ ya, sájà ìjọba kọ́kọ́ páàkì síbẹ̀ báyìí. Ibi ọkọ̀ kọ́ sí báyìí. Àbí típà lọ páàkì síbẹ̀, yóò ṣe báyìí. Yóò sùn kéwù wo. Wọ́n bẹ̀rẹ̀ tọ́wọ́ ti lè rú mẹ́wàá yọ parí. Títí báyìí.
إني أحب بلادي لا حياتي ومماتي أرجو لها كل خير وأبقى لها كل مجد.
Ẹ lápẹ̀ kí mo ṣe ọlọ́pàá náà.
إني أحب بلادي.
Èmi ìfẹ́ràn ìlú mi, gbogbo bí ìlú mi ó ti ṣe dá, òun lèmi ń wá, gbogbo tí ń jòore níran kan rẹ̀ sí ìlú mi yányá. À ẹ̀rí ìlú wa da, stéètì wa da, alọ́baare, àwọn aláṣẹ rẹ̀ la wà á ní, eléèrè tá a wà Nàìjíríà, gbogbo nǹkan la ní, ìsọsíìsì, bá a bá fọ ọ̀rọ̀ tá a da mi atánu, omi tá a fi sin ọ̀rọ̀ ni, àdásíta báyìí, yóò sì hu ata, bẹ́ẹ̀ lọ tìmáàtì, bẹ́ẹ̀ dà á ta báyìí, yóò sì hu tìmáàtì, bẹ́ẹ̀ bá délẹ̀ mí, bẹ́ẹ̀ dà á bẹ̀bẹ̀, kò ní hu. Tòun ti bẹ́ẹ̀, Nàìjíríà máa da o, àmẹ́yìn aláṣẹ wa ó dàbí pé ẹ̀mú tí làákàyè yìí ò ṣiṣẹ́ mọ́, ẹ ti yí lérí.
إني أحب بلادي لا حياتي ومماتي أرجو لها كل خير وأبقى لها كل مجد.
Àbáwọ̀ ẹlẹ́gẹ́ torí kálíbà ṣàdúrà newspaper allowance àwọn kan wọ́n rà ó, wọ́n mú wá ní o. Newspaper allowance tí wọ́n wá ń gbà pé owó pépà tẹ̀ ń ká òun jẹ́ 1,242,122 naira 70 kobo. Ó pọ̀ pọ́ọ̀fù ni wọ́n kó fún gbẹ̀yìn o. Iye gúgúrú ní ọwọ́ àkókò ní ọgbà ìyàwó mi tún ta pépà nínú àwọn sínétọ̀ o. Ẹ wọ àwọn aláṣẹ Nàìjíríà, àwọn sínétọ̀. Àfà ẹ wá wo wardrobe, àfà yà wardrobe Allowance. Èyí tí wọ́n ti wọ́n sọ̀kan fún bí ọdún bíi 7 tó yẹ pé wọ́n gbọ́dọ̀ bọ́ sí pé bọ̀dá ásà káàbí ẹ̀ ọ̀yà nù. Àmọ́ wọ́n làyà àwọn wọ́n wá ń ṣe wardrobe wọn fún wọn lówó ẹ̀wùjọba. Ibo wọ́n ti wá san minimum wage níbi eléyìí. Ibo wọ́n ti rówó san. Ibo wọ́n ti rówó san tí ò ní jẹ́ ìyàwó jẹ́ mẹ̀kúnnù. Ẹ máa wá gbọ́ o. Wardrobe allowance ₦621,061 37 kobo. Lóṣooṣù ní oṣù kankan wo. Oṣooṣù ni wọ́n pàdé wardrobe. Àtúwọ́gbẹ̀ kan ní resources allowance and resources, ó ṣe wọn resources, ó ṣe wọn mọ̀ yìí, ₦240,424 55 kobo. Ṣé ẹ tún gbọ́? Accommodation, accommodation. Ẹnìkan náà lè ń gbọ́ wa. 4 million. Ẹsẹ̀ ẹfẹ̀ ọlọ́run sí káṣánú
بلادي
yá òun kéde pé yéé.
وإن جارت علي عزيزة
Ee.
وأهلي
Wà ń dọ̀nù aláìyá kìrámù.
وأهلي وإن ظنوا علي كرام.
Àbá ìyá síbẹ̀ wá kọ́ ni. Accommodation. Òjò kálẹ̀ lómi wà láìwé ìjírí kàtàlìsì. Wọ́n lọ rà lùkú pààrùn ní jẹ́ ń gbẹ. Oṣù kan ní ó sì pé lọ́la yìí. Bàbá tó mọjọ́ táwọn èèyàn kú tó sì mọjọ́ tí wọ́n síyàn àwọn bẹ láàrin wa ní méjì ìdájí nù. Gbogbo agbárí ẹ̀ ọmọdé títí ọ̀dà. Ẹ bá fi ní ìgbé ìjọba lógún wa dípò bíi ti dé òní ikú yọ̀sọ̀ lé tiẹ̀ fún. Wọn náà mú kan nù. Accommodation òun lẹ gbọ́ ni.
Ẹ ti kà á.
Ìtìgà accommodation ₦4,968,500. Ṣé ń gbọ́ o? Entertainment. Àmọ́ àfẹ́lẹ́kẹ́ ti fàmí lásọ, mo rò pé táìmù tó ni. Ẹ jàmbá ẹ̀ lágbẹ̀rí Allahu Akbar.
الله أكبر.
Ìfẹ́ kẹ́ ẹ máa wá sọ pé oṣù wa ní ti ń pọ̀ jù ní. Ṣé ẹ mọ̀ pé wákàtí kọ̀ọ̀kan ti àyànmọ́? Wọ́n bá tún jọ jímọ̀ tí tó ń bọ̀ ká tún wá gbé. Á tún máa bá a lọ. Ó dùn báyìí ní ti pé ah wọ́n ń kà á lọ lọ́wọ́ ni. Ẹ̀pín bẹ̀rẹ̀ láti gbé níjọ́ mẹ́jọ. Part two ni ó wá jẹ́.
بلادي وإن جارت علي عزيزة وأهلي وإن ظنوا علي كرام.
Ee wàá ń dànù àlàyé. Ẹ dákun, ẹ jókòó, ẹ jókòó, ẹ jáde ọgbàdúrà tó bá ní ẹ jókòó.
بلادي وإن جارت علي عزيزة،
Kọ́dà bí wọ́n fẹ́ mi báwọn ọdún mi ọkà mi kún, kọ́dà bí wọ́n mọ̀ pé mi mo jókòó, kọ́dà bí wọ́n mọ̀ pé mi bá máa sọ̀rọ̀, kọ́dà bí ní ìlójú wọn.
عزيزة
Èèyàn yìí ni wọ́n lọ́dọ̀ tèmi.
وأهلي وإن ظنوا علي كرام،
Ee ee
وأهلي وإن ظنوا علي كرام.
dàìdà ẹ̀wù bẹ̀ ti dákẹ́ sí. Ẹ̀yin ìyá obìnrin, ẹnu bẹ́ẹ̀ tiẹ̀ ti wá yìí, ọlọ́wọ́ wọlé àwọn ọkùnrin báyìí, àwọn ọmọ yóò yanjú. Ẹjọ́ mọ́ yín la gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ lọ́jọ́ nínú pálọ̀ mi lèmi tí máa ṣe. Wọ́n wá wò pé èyí tá a fi máa pẹ́ lọ́sàn-án jímọ̀ ká máa ṣe lálẹ́ báyìí yóò jẹ́ ìbáàdà. Bí NASFAT ti bẹ̀rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní inú ṣọ́ọ̀bù báyìí wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan wọn. Wọn ò ju bí 15 lọ. Ẹ wò wọ́n láyé lónìí. Àwọn tẹ̀ tún jù wọn lọ.
Nígbà kọ̀ríbù wọ́n bẹ̀rẹ̀ mélòó ni wọ́n tó lówó máa bẹ láàrin wọn nísìn, ọ̀rọ̀ la bẹ láàrin wọn nísìn, bọ́lá wọn ti ṣe fẹ́yìn náà. Lẹ́nu wáyé pé aláàjì kí lẹ́lẹ́fẹ́ ṣe rí ọ̀hún 1.5. Ẹlòmí àwàdà ni ó pè ọlọ́run yìí sì sí wa ọlọ́run o.
Allahu akbar.
À ń wọlé lọ sùn wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa ṣé àmàlù Buhari Foundation afẹ́ ẹlẹ́kẹ̀ ó fi dé gbogbo wa. Dákun ọlọ́run, dákun ọlọ́run, à ń wọlé lọ sùn, ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀ pọ́njà yìí bá.